Ibà àwọn Lárúbáwá tó di Lárúbáwá, torí pé ìyá tó bí Àdínáàní, tó bí gbogbo wọn lọ bẹ́ẹ̀, tó fi wá dórí Ànábì, Lárúbáwá ni. So Yàrúbù yẹn, ibẹ̀ ni Yorùbá ti jáde nílẹ̀ Yemen, torí pé ẹja ni wọ́n ń pa. Ará Yemen, ẹja ni wọ́n sábà pa, etí odò ni wọ́n wà. Ẹja tí wọ́n ń pa ní ló sún wọn káàkiri, ni wọ́n fi lọ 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 East Africa, ètè tí Africa, East Africa yìí náà fi pọ̀ lọ East Africa, náà fi wọ East Africa. East Africa tí àwọn ará Yamani Lárúbáwá wọ̀ ló bí èdè Swahili. So èdè Sawahil, èdè Lárúbáwá ló ń jẹ́ Sawahil, coastland, àbí kí ni à ń pè òun ni Sawahil. So bá ṣe ń fọ́n ká yẹn tó ń dé kínní tí wọ́n ń dé èdè Sawahil yẹn ẹ̀ títí dọ̀la lẹ́ máa bá nine, almost about 70% yẹn la Arabic.
Was derived from Arabic language.
Arabic purely. Ẹni tí wọ́n ń pe mualimu lédè Lárúbá ni wọ́n ń pe, wọ́n fi ń pe Tanzania Nyerere ní mualimu. Kí ni wọ́n ń pe mualimu ní Lárúbá? Tíṣà. Tíṣà náà ni wọ́n ní èdè Swahili, tíṣà ni ó pe mualimu tí ó yàtọ̀. Bẹ́ẹ̀ ni tẹ́ bá rí àwọn èdè míì tí ó bá jáde nínú àwọn èdè wọn, tí wọ́n bá ń sọ̀rọ̀, ẹni tó bá gbọ́ Lárúbá ni ó máa pick àwọn, ni ó máa pick pé Arabic lélẹ́yìí tí wọ́n lu rárá. So àwọn tó kọjá sí láti bí tí odò kan máa wé odò kiri làwọn tó kọjá sí tí odò Nile, odò Nile, tí wọ́n fi sọ̀kalẹ̀ lọ, tí wọ́n fi désàlẹ̀ ní Aswan, tí wọ́n fi ń jẹ́ Núbà. Ìran kan ni ní tó jáde dóun náà jáde láti Yamani. So tàwọn Tápà tó di Nupe, Núbà náà wọ́n ń pè Nupe. So táwọn èyí ń bá kọ́ wípé kínní kì í ṣe ńgbà tí wọ́n dé ibi tí wọ́n wà ní ìsìn ní Niger State, Nupe ibẹ̀ ló wá bí Yorùbá ibi tí so ẹ̀yin ò kí níbo ní gbogbo kálukú wà tí wọ́n sọ̀rọ̀ sáwọn eléyìí. Ẹni tó kọ́ kalẹ̀, ó kọ́ níwèé ni, ẹ lọ wá. Ó pè ní "How Yorùbá People Originated from Nupe". Ìwé ni, ìwé ìtàn ni. Ó dẹ̀ kọ́ síbẹ̀, ó sì fà àwọn fact ẹ̀ síbẹ̀. Ó tún wá rí fáà sáwọn òpìtàn Yorùbá gẹ́gẹ́ bí Professor Saburi bí Òbákú àti Professor Sowande, àbí kí ni wọ́n pè ẹ́, gbogbo àwọn wọn ni ẹnìkan kan ò ṣe ẹ. Professor Saburi bí Òbákú, òun cite Professor Saburi bí Òbákú pé ó kún un pẹ̀lú wípé ẹ Nupe ni àwọn ti wá, Nupe ni Yorùbá ti dìde. So ẹ̀yin Ṣówándé náà, ó cite Ṣówándé, ó cite Àjàyí, Ayọ̀ Àjàyí, àbí kí ló ń historian. Ó cite ẹ̀ pé gbogbo àwọn eléyìí reference, ó cite reference yìí pé wọ́n kún wọ́n gbà wípé Nupe l'origin ní Yorùbá. So tẹ́mi bá wá ń sọ̀rọ̀ nísìnyí, kí làbọ̀rọ̀ wa máa takò èmi pé kémi má sọ̀rọ̀? So ṣé bí diversity by diversity àbí various theory nínú history Yorùbá bó ṣe wá yẹn ló dáa, àbí kí Yorùbá jókòó, kẹ́ yọ fiction kúrò, kẹ́ yọ mythology kúrò, kẹ́ mú original? Otherwise, pẹ̀lú mythology yẹn làwọn tó bá fẹ́ wọlé máa sọ ọ̀rọ̀ míì sí, wọ́n á dẹ̀ máa rí gbé wọlé. Ẹ wá ní dispute yẹn, ẹ lọ bá àwọn yẹn jà. Èmi tí mo sọ pé ilẹ̀ ibìkan yìí ṣe ilẹ̀ Yorùbá, ṣé mi ni mo wá fẹ́? So empire Yorùbá dà?
Empire Ọ̀yọ́ dà? Ìwọ̀n ọmọ kan tó ń pè lẹ́ empire ni. Òyìnbó ò gbọ́ tán Yorùbá, kò sì mọ Yorùbá nù kankan títí tó òyìnbó fi wọ Nàìjíríà yìí. Bẹ́ẹ̀ ni. Àwọn ìtàn àwọn empire tó rinlẹ̀ láyé, tó wọlẹ̀, tó ṣe láyé ní gbogbo West Africa yìí, Songhai Empire, gbogbo ayé ló mọ̀, gbogbo ìtàn ló kọ kalẹ̀. Songhai, Mamlakatu Songhai, Songhai Empire, then Mali Empire, Borno Empire, Ghana Empire. Ìmtìdáàdù wọn wọ́n ká Ghana Empire láti gbogbo Borno lọ títí tó fi dé Ivory Coast. Ẹnbọlá Empire Aláàfin ti bẹ̀rẹ̀, níbo ló dé? Ah, Empire Ọ̀yọ́ Empire. Samuel Johnson ló kọ́kọ́ sọ̀rọ̀ Ọ̀yọ́ Empire, kò sínú tàn. Mali Empire ó gbajúmọ̀ tó yẹ pé nínú ọba tí Mali Empire produce ní Mansa Musa, the richest man in the whole universe, tó worth $800 billion àbí trillion, more than that, ní owó tó ní. Ó rìn lọ Mọ́kà ni, ó kó yàn lọ, ó sì kó góòlù dání lọ ni. So àwọn orúkọ yẹn, ẹ sọ empire Ọ̀yọ́. Níbo ló ti bẹ̀rẹ̀, níbo ló parí sí? Ká máa sọ pé Yorùbá, Yorùbá, map Yorùbá lọ, ó dé Benin, ó dé Ghana, ó dé Ivory Coast. Ẹ mọ̀ nǹkan tẹ́ ń sọ ni. Yes, gbogbo Yorùbá tó wà nínú Benin ń bẹ̀ lájàṣẹ́, gbogbo wọn ni wọ́n níbi tí wọ́n ti wá. Àwọn tó wá láti Ìjẹ̀bú wà, àwọn tó wá láti Ìlọrin wà, tí wọ́n padà tẹ̀dó síbẹ̀, tí wọ́n dọmọ Benin. Wọ́n ṣòwò lọ ni. Àwọn tó lọ Ivory Coast, ọ̀pọ̀lọpọ̀ wọn ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ Ìjìgbò ni wọ́n, kálukú wọn ló mọlé.
Ìṣepàṣẹ ló débẹ̀.
Rárá. So ilẹ̀ Jùlá nílẹ̀ Ivory Coast, èdè Jùlá ni wọ́n ń sọ láwọn tó nílẹ̀. Sierra Leone dẹ̀rí, tẹ bá ń lọ Sierra Leone pé kìnnì kan, àwọn tán kó lẹ́rú láti Nàìjíríà ń bí, láti ilẹ̀ Yorùbá ń bí, tí wọ́n ń kó wọn lẹ́rú lọ sí Brazil, tí wọ́n ń kó wọn lẹ́rú lọ sí Amẹ́ríkà, tí ogun ẹ má kó ẹrú mọ́ tó dé báwọn, tí wọ́n ti kó wọn sínú ọkọ̀, tí wọ́n dà wọ́n lẹ̀ ní Freetown. Àwọn nìran ẹkú. Àwọn ìran ẹkú ṣe é máa ń pé Yorùbá ló wá ẹka àsán ẹkú kìíní o náà fi ń pè wọ́n níran ẹkú. So àwọn yẹn wọ́n dàgbà síbẹ̀, wọ́n dibẹ̀ ní tí wọ́n ń ṣe kìíní wọn. Àwọn míì padà wálé. Nínú àwọn tó padà wálé ní Ajayi Crowther. Nínú àwọn tó padà wálé ní Samuel Johnson yìí.
Ọmọ ẹrú ni wọ́n tẹ́lẹ̀.
Ọmọ ẹrú ni wọ́n. So ṣé ilẹ̀ Yorùbá ló débẹ̀ ni, àbí wọn àwọn tó ń kó lọ tí wọ́n kàn dà wọ́n síbẹ̀? Bàbá sì ń sọ pé ilẹ̀ àwọn dé Brazil, empire Ọ̀yọ́ ò dé Brazil, torí àwọn ẹrú tán kó lọ Brazil làwọn èèyàn ní náà tí wọ́n kó wọn lọ sóko òrèké tí wọ́n lọ ṣiṣẹ́.
Wọ́n dá padà sílẹ̀.
So ká má wàá ṣe kí ni pé ẹ dákẹ́ o, ẹ má sọ̀rọ̀ Yorùbá o. Ah, sacred ni? Ṣé nǹkan èèwọ̀ ni? So nǹkan tá à ń sọ yìí, ṣé kìí ṣe mímọ̀ ni? So báwo la ṣe fẹ́ dákẹ́ lórí mímọ̀? Báwo la ṣe fẹ́ gba ustura àwọn mythology tí ò lọ, myths?
Tẹ́sìn wá sì sọ pé ká kọ́ kalẹ̀ ká má. So tábà pé ok, kíní èyí tí kí lẹ́ ń pè, ká má lọ, ká má ya, ká má ṣe. Ẹni tó bá fẹ́ ya kó lọ ya. But nǹkan tá à ń sọ fún yín ni wípé tí yóò bá gbọ́dọ̀ jókòó rórí, gbogbo àwọn tó ń pariwo ẹ̀yà ẹ lọ, ẹ lọ, kí Yorùbá lọ Oòduà Nation kíní kan, mo sọ fún yín pé ọ̀tá Yorùbá ni wọ́n. Ẹni ẹlẹ́ẹ̀kejì ń bẹ ní pé ẹlòmíì politics ni, politician, àwọn politician, àwọn failure, àwọn tó ti fail, tí wọ́n ní tí wọ́n wọ́ ti anything nínú ìbò. Owó dẹ̀ ti pọ̀, owó ti wà ń ta lọ́wọ́ wọn rẹpẹtẹ, so wọ́n ń sponsor àwọn èèyàn ẹgbẹ́ ẹ̀ dàrú, ẹ̀ dá gbogbo ẹ̀rú. Ṣebí kan nú wọn nínú àwọn politician yìí ló ń sọ wípé àwọn Fúlàní Usman Danfodio Empire ni wọ́n fẹ́ gbé dẹ́kọ̀ọ́. Mi ò ní dárúkọ ẹ̀, bọ́tẹ́ ẹ mọ̀ ẹlẹ́nu wérewère kan báyìí ni politician ni. Bí ẹnìkan tó ní skọ́skọ́ lórí báyìí lòun. Sọkò mọ nǹkan tó ń sọ. Irú ẹ̀ ó tún ń sọ̀rọ̀ sọ̀rọ̀ Ìsìláàmù. Ó ń sọ pé àwọn kan ṣíà súnní. Kí ni wọ́n mọ̀ ń pa ṣíà? Kí ló mọ̀ ń pa súnní? Kí n tiẹ̀? Èyí ṣe mùsùlùmí. Àwọn yẹn náà ń sọ pé Nàìjíríà zoo ni kìnnì kan. Ókè, zoo ni. Zoo ọ̀hún, òun ló bí ẹ, òun ló fún ẹ lóúnjẹ, òun ló tọ́ ẹ lẹ́kọ̀ọ́, ibẹ̀ ló ti rówó, ibẹ̀ ló ti náwó nínú zoo tó wà. Tá a dẹ̀ má play into their hands. Òun lèmi, òun ni mo sọ. So ọ̀rọ̀ tí mo ń sọ yìí yóò ṣiṣẹ́ kù ilal abad.
الله يعصمك من الناس.
Sayazkuruni qawmi idha jadda jadduhum wa fi laylati adh-dhalma'i yuftaqadu al-badru. Sayazkuruni qawmi idha jadda jadduhum. Tí wàhálà bá mú wọn dọ́rùn tán pátá, wọn á rántí ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Wa fi laylati adh-dhalma'i, tó bá di lálẹ́ tó kùnkùn bá ṣe birikiti tó tí ò sí oṣù ń ta, tí ò sóṣùpá ń ta, ìjọ náà láàmú yìí pé kò sóṣùpá.
الله بقاءكم.
Nínú COVID tó kọjá lọ yìí, ẹ̀yin Yorùbá lẹ jáde lẹ́kọ̀ọ́ yìí, EndSARS, EndSARS, EndSARS. Ẹ ò lọ́yìn tọ́lọ́pàá ṣe dà. Èmi èyí tí ẹ mi pẹ̀lú wọn, mi tí ẹ fẹ́ ní ẹ ẹ ẹ nù mi kì í fẹ́ ní encounter kankan pẹ̀lú wọn. Àwọn tó dá wà ń bẹ̀ o, ọlọ́pàá dáadáa. Bọ̀tọ̀ ọlọ́pàá Nàìjíríà ó bàjẹ́ débi wípé tábà máa wá ẹni tábà máa ráwọn tó dáa bóyá 10%.
Ya farabalẹ̀.
So EndSARS, EndSARS, apariwo ẹ̀. Kò sẹ́ni tó ní ká má protest tí wọ́n bá rí nǹkan tí ò tẹ́ lọ́rùn. Democracy la wà. So protest yẹn lè protest, but kò sí protest kan ní advanced country tí wọ́n fi bà nǹkan jẹ́.
So abọ́ta, ẹ wo gbogbo nǹkan tí wọ́n bọ́ tí wọ́n ṣe. So tí ìwọ tó ń support ipe kọ́lọ́pàá kúrò ń ta, kọ́lọ́pàá ṣe kínní, àjásí pé criminal ni. Bí wọ́n ṣe burú tí wọ́n da yẹn, ẹnu pé wọ́n tiẹ̀ wá ń ta yóò kọ́ bu aburú àti wà bàjẹ́ díẹ̀. But infilatul am, kí gbogbo ẹ̀ pé kó má sí security mọ́, kí gbogbo ẹ̀ kàn dojúrú, kó bọ́ sí anarchy. Léètọ́ yà sí pé fatira yẹn, ẹ wo bùká, ẹ wo iṣẹ́ àìmọye àwọn tí wọ́n ṣiṣẹ́ ogun wọn, tí wọ́n lọ dáná sun gbogbo nǹkan wọn, tí wọ́n bà nǹkan jẹ́. Ṣé SARS làwọn yẹn ni? Ókè, gbogbo nǹkan tó wà lẹ́kọ̀ọ́ yìí tí Èkó lè fi ṣe fáàrí, tẹ́kọ̀ọ́ jẹ́ kan nínú ilẹ̀ Yorùbá, àbí tẹ́ bá sọ pé Èkó yóò sínú ilẹ̀ Yorùbá mọ́. Monument tí ò ṣe, tí ò sí lu mi, kò sí state mi, ṣé àwọn èèyàn ò envy yín? So wọ́n dẹ̀ ń lò yín, àwọn Ìgbò ń lò yín ipe ẹ bàjẹ́, ọyẹ kún wọn IPOB wọ́n fẹ́ lọ, so kí Yorùbá náà máa lọ. Ṣé ẹ mọ̀ pé Ìgbò ń tàn yín? Ìyà tí Ìgbò fẹ́ gbẹ̀san lára yín, òun lẹ̀ ń kó sí yẹn. Èyí tí Ìgbò fẹ́ gbẹ̀san lára yín, tẹ́ ẹ̀ jókòó kẹ́ ẹ ronú. So tí Ìgbò lóun fẹ́ lọ, wọ́n gbé IPOB wọn kalẹ̀, wọ́n ṣe kí ṣé nǹkan rẹ̀ ń jọ àkọ́kọ́ tí region wà kóyìnbó tó lọ, kí a tó gbòmìnira, àtìgbà tá a gbòmìnira tán. Ṣé bí gbogbo kálukú ilẹ̀ Yorùbá yìí, Awólọ́wọ̀ ó béèrè fún wípé kí region kọ̀ọ̀kan dúró, kí ó ní autonomy tiẹ̀. Òyìnbó dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún yín, ó sì gbé kalẹ̀. North dúró, region ẹ̀ẹ́kan wà ní kíní ni. So north ní nǹkan tó ń ṣe, owó tó bá pa, owó tó ṣe ló fi ń develop state yẹ, ló fi ń develop region ẹ̀. Ní west ń bì, owó tí western region bá pa, ó fi develop western region. Wọ́n lè lọ yáwó, wọ́n lè lọ gbowó ń ta, wọ́n lè lọ negotiate ń ta gẹ́gẹ́ bí region. Kí ni Ìgbò ṣe fún Yorùbá nígbà tí wọ́n dìbò tán? Tó yẹ pé kò sí gẹ́gẹ́ bí parliamentary system, kò sí clear cut victory fún party kankan, àfi kí wọ́n májì papọ̀ lẹ́fi lè ní majority nínú house, nínú parliament. Kí làdéhùn láàrin Awólọ́wọ̀ àti Zik? Tó yẹ pé àwọn ni wọ́n fẹ́ kárí, àwọn ni first, second. Zik papọ̀ mọ́ Haúsá. Ẹ dákun, ìṣe wo ló ń da Ìgbò papọ̀ mọ́ Haúsá tẹ́lẹ̀ wá látẹ̀yìn? Yorùbá pẹ̀lú Haúsá yìí láti ìjọ ń bọ̀ dáadáa dáadáa. Haúsá ló ń jobi, Yorùbá ló ń gbìn.
Hayyakum Allah.
So gbogbo ilẹ̀ Yorùbá yìí, kò síbi tẹ́ ẹ̀ sí rí sábọ́ngèrì táwùsá máa dúró tí wọ́n bá ń kọjá lọ sí Ghana, níbi wọ́n ń lọ ṣòwò, wọ́n fẹ́ lọ kó obì gbàǹjà, obì obì àbàtà mọ́ra wọn tí wọ́n lọ. Gbogbo àwa abágége yìí ní ọ̀pọ̀lọpọ̀ bí ààyè ló kó bì.
Ṣẹ́ẹ̀dì níbi rélùwé ń bẹ̀ ni wọ́n ti ń di obì tí rélùwé ń gbé lọ sí north. Bẹ́ẹ̀ dé Ìbàdàn, ẹ̀ bá Sábó, Haúsá ló wà ń bẹ̀. Bẹ́ẹ̀ dé Ṣàgámù, ẹ̀ bá Sábó, Haúsá ló wà ń bẹ̀. Bẹ́ẹ̀ dé Kòyí, bẹ́ẹ̀ dé kínní, Abẹ́òkúta.
Ìlọrin, Ṣàngó.
So tó fi hàn yín pé kóyìnbó tó dé ní ìtajà rajà ló ti ń dà wá pọ̀. Sòṣèlú ẹ̀ ló ń dà wọ́n pọ̀ pẹ̀lú Ìgbò. So ó sì tẹ́ Haúsá lọ́rùn kó bá Yorùbá ṣe ju kó bá Ìgbò ṣe lọ. Fact là ń bára sọ. But kí ni Zik ṣe? Ó lọ papọ̀ mọ́ wọn, ó já Awólọ́wọ̀ jù sẹ́gbẹ̀ẹ́ kan, ó tàn án, ó hàǹdí ẹ̀, òun sì lọ, wọ́n lọ ṣàláyànsì. So ó tẹ́wọ́ gba presidency yẹn tó yá sí pé ceremonial, ó sì tẹ́ lọ́rùn. With the hope yìí pé àwọn Haúsá yìí, ẹ̀ẹ̀kan náà làwọn máa override wọn níjọ́ náà lọ́hùn. Fíkra Ìgbò nù ni kò síran bàntún àyàkà ẹ̀jẹ̀ ń ka àyà yẹn. Inna khalaqnakum min dhakarin wa untha.
يا أيها الناس إنا
وجعلناكم شعوبا وقبائل لتعارفوا.
وجعلناكم شعوبا وقبائل لتعارفوا.
إن أكرمكم
عند الله أتقاكم إن الله عليم خبير.
Ọlọ́run ní khalaqnakum min dhakarin wa untha wa ja'alnakum shu'uban. Adáyín ní ìjọ, nation, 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 wa qabaila, clans.
لتعارفوا.
So kò sí ìran kan, Islam fi kọ́ wa pé kò sí ṣáàbù kan tó gbọdọ̀ gbà wípé òun dáa ju ṣáàbù mi lọ. Lọ́fìn ní inna akramakum indallahi atqakum. Ànábì sì sọ wípé laysa li'arabiyyin ala ajamiyyin fadlun wa laysa kullukum li Adam wa Adam min turab. Gbogbo wa ọ̀dọ̀ ànábì Ádámà ni. Ádámà òun àtinú yẹ̀pẹ̀ ní, sọ kí ni fáàrí tó yẹ nìkan fẹ́ ṣe? But Islam bá tíọ́rì wípé ìran mi dáa ju tiẹ̀ lọ, Islam bàjẹ́. Pé kò tiẹ̀ kọ́kọ́ rárá náà, kò sì gbọ́dọ̀ sílẹ̀ mi mùsùlùmí. So Yorùbá ò gbọ́dọ̀ rí pé àwa, èmi Yorùbá nìsín, mo dáa ju Haúsá lọ. Èmi Fúlàní, mo dáa ju Yorùbá lọ, mo dáa ju Haúsá lọ, vice versa bẹ́ẹ̀. Tọ́lá náà ló sọ pé ja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu inna akramakum 'inda Allahi atqakum.
عند الله أتقاكم.
Ẹni tó ní iyì jù, tó sì lápọ́nlé jù lọ́dọ̀ Ọlọ́run, òun lẹni tó páyà Ọlọ́run.
إن الله عليم خبير.
So theory superiority, either by color, by skin, by tribe, by clan, Islam wọn abolish ẹ̀ pátápátá. So Haúsá kan ò gbọ́dọ̀ lérò yìí pé àwa dájọ́ àwọn Yorùbá yìí lọ. Tó bá ṣe bẹ́ẹ̀, kì í ṣe mùsùlùmí. Tí Yorùbá kan bá believe pé bí Islam ti kọ́ wa, mùsùlùmí làwa, kì í máa bá wa. Nígbà tá ànábì gbọ́, ànábì ni, ah, Ìwà kò tí ì sí jàìlíyà, ò tí ì kúrò lára ẹ̀. So jàìlíyà yẹn, ignorance, àsìkò ignorance period kò ì kúrò lára ẹ̀. Ignorance period yẹn, wọ́n kàn fi ṣe, wọ́n fi classify periodical era ni. So jàìlíyà nínú Islam kì í ṣe ìwà jàìlíyà yẹn nìkan ṣo, kì í ṣe bọ́. Tó bá ti ní ìwà naratul kọ̀bàlíyà lára, jàìlí ni ẹ́. Ìwà jàìlíyà ló ń wù. Naratul kọ̀bàlíyà kì í sọ òun ni kéèyàn máa wí pé ìran mi, mo kórìíra ìran báyìí, mo kórìíra ìran báyìí, mi fẹ́ rí ìran báyìí. Racism. So Islam á abolish ẹ̀ pátápátá. Àwọn Yẹ̀húdí ṣe, Ọlọ́run fún wọn lésì nínú Alukurani ipe wa qalatil yahudu wan nasara nahnu abna'ullahi wa ahibba'uhu.
قل فلم يعذبكم
فلم يعذبكم بذنوبكم بل أنتم بشر ممن خلق، يغفر لمن يشاء ويعذب من يشاء، ولله ملك السماوات والأرض وما بينهما وإليه المصير.
وقالت اليهود والنصارى نحن أبناء الله.
Àwọn Júù. Àwọn Júù inú wọn Yahudi, inú wọn Nasara. Judaism inú wọn bẹ̀lọ́wà, ẹ̀sìn Yahudi ni, ẹ̀sìn àwọn Júù ni. Inú wọn Nasara, àwọn ẹ̀sìn Júù ni. Ìran Júù, wọ́n ń pera wọn ní Sha'bullah il-Mukhtar, God choosing people, pé àwọn làyànfẹ́ Ọlọ́run, àwọn dájú gbogbo yòókù lọ. Àwọn ni wọ́n máa ń pe ẹni tí èyí bá ṣe ọmọ Ísírẹ́lì ní umẹ́mí umẹ́mí. Ẹni tí ò bá ń ṣe Júù, tí ò ń ṣe ìran Ísírẹ́lì, àwọn pè wọ́n ní umẹ́mí. Ẹ̀hún Al-Kùránì sọ pé ókè umẹ́mí yẹn, torí pé Lárúbáwá tí ó jẹ́ tànàbí jáde ń bẹ̀, àwọn umẹ́mí ni, nítorí kì í ṣe ìran Ísírẹ́lì, so àwọn dájú bẹ́ẹ̀ lọ. Lọ́lọ́nà wa pé ó dáa bẹ́ẹ̀ ni, walladhi ba'asa fil ummiyina rasulan. Òun ló gbé jáde láti inú ìran tẹ́ ń pè ní umẹ̀mí yẹn, àwọn tí èyí ṣe ìran yín, ó gbójíṣẹ́ yẹn dìde nínú wọn. So wọ́n máa ń ṣe fáàrí ni, àwọn Ọlọ́run fẹ́ràn jù, ọmọ Anabi Ibrahim, Ọlọ́run fẹ́ràn àwọn jù, torí pé anabi pọ̀ tó jáde nínú wọn. Mọ̀tọ́ ní fìtínà ni wọ́n. Ẹjọ́ wọn lọ́lọ́run rò fáá nínú Suratul Baqara. Ó kéré nínú súrà tí ò ní sorojọ́ wọn. Ọlọ́run wa ni qalatil yahudu wan nasara nahnu abna ọmọ Ọlọ́run làwa, Ọlọ́run ò dẹ̀ ní jẹ ọmọ ẹ̀ ń yà, olólùfẹ́ ni.
قل
Ọlọ́run wa ní sọ fún wọn, ẹ̀wọ̀ ànábì.
يعذبكم بذنوبكم.
Kí ló dé tọ́lọ́run ń fìyà jẹ yín pẹ̀lú ẹ̀ṣẹ̀ tẹ́ bá ṣẹ̀?
بل
Kí ló dé tí ẹ̀ ń kú tẹ́ bá jọmọ Ọlọ́run tó ń pa yín? Kí ló dé tó ń fi ààrùn ṣe yín? Kí ló dé tó ń fi àìrí ná àìrí lò tó ń fi jẹ yín yà? Kí ló dé tí yà ń jẹ yín káàkiri orílẹ̀ ayé? Yu'adhibukum bidhunubikum bal antum basharun, ẹ̀dá lásán ni, mimma khuliq mimman khalaqa, nínú àwọn ẹ̀dá ẹ̀ tó dá, sọ ẹ̀ yàtọ̀.
خلق يغفر لمن يشاء.
Ọlọ́run àforíjẹni tó bá wù ú.
ويعذب من يشاء.
A sì jẹni tó bá wù ú ń yà.
ولله ملك السماوات والأرض.
Ṣẹ́rí ọlá sánmà, gbogbo bí Supreme sánmà bó ti tó ní àtilẹ̀, Ọlọ́run lòun lòun ni, àti tó bá wà láàrin ẹ̀, òun lòun ni, òun ò fún ẹnì kankan.
وإليه المصير.
Sọ àjọlá lórí ilẹ̀, àjọ̀gá lórí ilẹ̀, ẹni tó bá wọ Ọlọ́run ló ń fún. Kò sí special, kò sí ìran kan wípé àwa yìí, Ọlọ́run dá wa ká máa wá jọ̀gá ni. No, kò síbẹ̀. Èyí náà la mọ̀ la fi ń sọ pé ó ké ńgbà tẹ lódúdú adé Ilé Ifẹ̀ tó ṣe kínní, ó sì bímọ méje, gbogbo ọmọ méjèèje ló lọ jọba kiri. Níbo náà ti ń rírú ẹ̀? Àwọn ibi tó ń lọ jọba sí yẹn, wọn bá yẹn ń bẹ̀ ni. Aya yìí tọ́lọ́ sọ pé lillahi mulku sama, òun lọ tutil mulka man yasha, yutil mulka man yasha.
قل اللهم.
Mi ké Kúránì. Yutil mulka man yasha, ẹni tó bá wùn ní fún lọ́lá, ẹni tó bá wùn ní ó fún lọ́lá, tí ó bá sì wùn kò ní fẹ́ lòmíì. Sọ Ọlọ́run ni ó bi léèrè. So but àwa nísìn, pẹ̀lú gbogbo agitation wa yìí àti gbogbo kìíní, à ń sọ fọ́lọ́run, à ń dọ́lọ́run lẹ́bi pé ó ṣe dá wa papọ̀ síbí. Design Ọlọ́run ni, kò ṣẹ̀yìn Ọlọ́run. Òyìnbó kan kọ́ ló design ẹ̀, bó ṣe wọ Ọlọ́run ni, bó ṣe fẹ́ ni. So ó sì ní hikima kan tọ́lọ́run fẹ́ lò pẹ̀lú kókó wa pọ̀. So a lè bá lọ́hùn, a lè bá dùsẹ́rìn, a lè dá lẹ́bi bí ó ṣe kó wa papọ̀. Ok, Awólọ́wọ̀ lọ, Awólọ́wọ̀ ò ṣe kínní. Zik Yíbò náà ló ń wí pé kò gbọ́dọ̀ sí restructuring, wọ́n abolish ẹ̀. Restructuring táwólọ́wọ̀ ń pariwo, Ìgbò ló sọ pé no, wọn ò gbọ́dọ̀ restructure. Ìgbò ló sọ pé kò gbọ́dọ̀ sí secession, pé ẹni tó bá secede, kí wọ́n ṣáàjì ẹ̀ fún treasonable felony. So àwa lọ, wọ́n wá ṣe ẹnu yìí pé Awólọ́wọ̀ wọ́n wí, wọ́n rí i mọ́, wọ́n wò, wọ́n fín náà, wọ́n sọ̀fínfín tó pé bákan ó fẹ́ ṣe kú. Àwọn náà sọ fún Bàlá pé gbé ẹ lọ tì mọ́lé, treasonable felony ló fẹ́ ṣe, ó fẹ́ ṣe kú. Ó ń lọ kọ́ àwọn sọ́jà, ó ń kọ́ àwọn ọmọ lọ sí Ghana, wọ́n lọ kó sọ́jà, wọ́n fẹ́ ṣe sọ́jà wá láti wá topple government. Àwa máa ń gbàgbé ni. Ṣé bí yẹn lẹ Awólọ́wọ̀ lẹ wọ̀n sí? Ok, secession yẹn ni làwọn kan fi wá lára wọn, kó má sí secession, kó má sí kíní kan. But ìgbà tí wọ́n rí Haúsá override bọ́n ṣe lérò, làwọn ọmọ wọn adẹ wọ́n ṣe kú, wọ́n pa gbogbo àwọn èèyàn, wọ́n pa Yorùbá, wọ́n pa Haúsá. Ìgbò wo ni wọ́n pa? Ìgbò wo ni wọ́n pa? So wọ́n wá sì síìdì ọ̀hún, wọ́n fẹ́ sì síìdì yẹn ló bí Biafra. But wọ́n jagun Biafra. Awólọ́wọ̀ yìí náà ló sọ fáwọn Gowon yìí pé ìjọba àpapọ̀ yìí pé ẹ̀ ń bá àwọn èèyàn jà, ẹ̀ tún fún wọn lóúnjẹ níjọ́ lẹ́wìn ni wọn ṣẹ́rọ pé Ìgbò gbàgbé ẹni ẹ̀ẹ́. So ìwọ ló ẹ̀yin Yorùbá, ẹ̀yin Yorùbá lẹ ṣe kí ni lọ́dà. So ń gba IPOB, kò sí IPOB tó ní ó fẹ́ sì sídìí, ó fẹ́ ṣe, ó fẹ́ mọ̀. Ń gbà tọwọ́ bá kò sá lọ.
Nígbà tọ́wọ́ ba Ojukwu, kò sá lọ. So mú sọmọ ẹ̀yin tẹ wá ń sọ pé tẹ́ ń pariwo Yorùbá Nation, kó dogun kó dogun, bí ó dogun kó dogun, bó dọ̀tẹ̀ kó dọ̀tẹ̀. Ta ló níyàwó ń lu yìí tó lọ́mọ ń bí? So ọmọ tiẹ̀, ọmọ ti kálukú, ọmọ aráàlú, ọmọ kìíní, àwọn ní kó máa forí fà. So àwọn padà dé, wọ́n wá padà á jókòó, wọ́n wá kọ́ ọmọ wọn wá. Nígbà tí gbogbo ẹ̀ bá dàrú, sọ lè rọrùn bẹ́ẹ̀? Ibo dẹ̀ lẹ̀ mọ́ yín lẹ́gbẹ̀ẹ́, ó yá, go on, ẹ máa ṣe lọ. Létà ẹ̀kọ́ tó bá di pẹ́ǹtùká, ẹ̀ẹ́kàn rí wọn pé wọ́n ó dojúkọ ẹ̀yin náà. Irú ìyà táwọn jẹ ní Biafra yẹn, ẹ̀yin náà tọ̀ wò. So wọ́n wá ń tì yín nínú EndSARS, ó yá, ẹ máa dáná sunlé. Wọ́n dáná sun gbogbo dúkìá. Dúkìá tí wọ́n dáná sun yìí, ọ̀dọ́ ọmọ Yorùbá lónìí nílẹ̀ Yorùbá. Yorùbá wá dáná sun nǹkan dúkìá Yorùbá nílẹ̀ Yorùbá. So ẹ̀ẹ́dẹ̀ rórí. So àwọn tó ń ṣiṣẹ́ láwọn iléeṣẹ́ yẹn tí wọ́n dáná sun àti tí wọ́n ṣe kínní, ṣé ẹbí èèyàn mélòó sáwọn yẹn ò lẹ́bí? Àwọn ṣọ́ọ̀bù oríṣiríṣi tẹ́lómi, gbogbo ìgbésí ayé ẹ̀ tó lọ ṣe wàhálà tó ṣe tó mọ̀ tó rajà síbẹ̀, tí wọ́n lù tiẹ̀, tí wọ́n dáná sun, tí wọ́n ṣe gbogbo ẹ̀, ṣé ẹlòmíì tí recover dì sìn? Ẹ Nàìjíríà ò work, kò dáa. Ìwọ ló òjò work, ìwọ àtèmi àti gbogbo wa ni òjò work, ẹnìkan kan kọ́. Ta ló ń jẹ́ gọ́fìmẹ̀ntì? Ẹ fẹ́ dá nation lẹ̀ tí tó yá sí pé yín bẹ̀ law abiding citizen ló máa wà ń bẹ̀ ló ṣe kinní kan. Ta ló dì yín lọ́wọ́ mú nínú state kálukú kí kálukú wà law abiding? 1981, December 81 ni mo kọ́kọ́ jáde kúrò nílé tí mi ò sí, tí mo jáde kúrò lábẹ́ àkàtà bàbá mi, tí mo lọ Kánò, tí wọ́n ní kí n lọ Kánò. Ọdún yẹn náà, December 81 yẹn ni mo kọ́kọ́ kọjá Ìlọrin rí. Àmọ́ kí n tó lọ, mo kọ́kọ́ ya fọ́tò yìí pé Kánò tí mo ń lọ yìí, báwo ni bí ó ti rí o. Mo á gbé fọ́tò àwọn Haúsá tó wà ń ṣẹ́ẹ̀dì lágége ń bì, òun ni mo gbé sójú, òun mo gbé sí ọpọlọ mi tí mo fi ń ya fọ́tò yìí pé bíbẹ̀ ṣe máa rí rèé. Tí wọ́n bá dé ṣẹ́ẹ̀dì ńgbà náà, wọ́n ti ń di ẹrù kìíní, tẹ́ bá bá wọn, wọ́n tóbi kalẹ̀, wọ́n ṣe ẹ̀yìn, wọ́n jẹ̀rìíké kalẹ̀ ní gbogbo ẹ̀ tí eṣinṣin wọn máa kun fi ṣe tàbá kọjá ń bẹ̀ máa pẹ́, ah, báwo ni àwọn ojú tí mo á fi wò ó nìyẹn. Lẹ́kọ̀ọ́ ń bí, tẹ́ bá ń lọ bí mòlú ẹ ṣe ń kérò tó ń ṣe kínní bó ṣe, mo rò pé ó máa ibẹ̀ alukojú Èkó yìí lọ. Tírénì ni mo bá lọ. Mo dé Kánò lálẹ́ ẹjọ́ kejì. Ẹni tí ó kọ́kọ́ yà mí lẹ́nu náà ni pé mo rí iná street light lọ ṣùà tí ò sí lẹ́kọ̀ọ́ ń bì. Mo rí 1981 mo ń sọ yìí. Àwọn mọ́tò gbogbo sí traffic light ó wà káàkiri tí ò sí lẹ́kọ̀ọ́, kò sí lẹ́kọ̀ọ́ ń bí nígbà náà. Wọ́n àwọn pé lálẹ́ gbogbo ẹ̀ tán tí wọ́n ti múná lọ ń gbogbo gbà yẹn lẹ́kọ̀ọ́ ń bí yìí ṣe NEPA ẹ̀ pé Mo á débẹ̀ ìjọ́ kìíní, ìjọ́ kejì, iná tanjú kalẹ̀ ní rokoṣo tí ó bí mo ṣe lérò pé ìlú yóò rí bẹ́ẹ̀ kọ́ ni ó rí. Ó di ìjọ́ kejì, ìjọ́ kẹta, Sábóngèrì, mo lọ bẹ̀ torí ibẹ̀ ní ẹ̀yìn ibi tí màá lọ resume sí gẹ́gẹ́ bí tíṣà Ansarudin tó wà ní Sábóngèrì. Mo rí Sábóngèrì pé gbogbo ẹ̀ wà laid well planned. Ẹgbẹ́ bàbá gba ọ̀nà kan, irú bẹ̀ díẹ̀ ló wà ní Èbúté Mẹ́ta. Máa rí gbogbo bẹ̀ wọ́n ṣe plan ẹ̀ nìyẹn, ó lè kò síbi tó gbà tó ní jáde síbòmí. Níbí yẹn pé ta ló ṣe? Audu Bako ló ṣe nígbà tó wà ní gọ́fúnà. So mo á rí i pé ok, ọ̀tọ̀ ni fọ́tò tí mo gbé sórí, ọ̀tọ̀ ni fọ́tò tí mo bá. Ok, mo ṣiṣẹ́, mo kúrò l'Ansarudeen, mo á bọ́ sí ọ̀dà ministry, Kano State Ministry of Education. Mo ṣiṣẹ́ ní School for Arabic Studies. Mo á jẹ́ class teacher kan. Class teacher tí mo jẹ́ yẹn, ní gbogbo parí oṣù, màá lọ sí ọ́fíìsì vice principal, màá lọ gba bursary allowance fáwọn ọmọ kíláàsì mi. Bẹ́ẹ̀ ni kíláàsì kọ̀ọ̀kan, teacher kọ̀ọ̀kan, class teacher yóò lọ gba bursary allowance fáwọn ọmọ kíláàsì ẹ̀. So gọ́ọ̀mẹ̀ntì ló ń fún wọn láṣọ school, òun ló ń fún wọn níwèé, exercise book, gbogbo everything. Wọ́n tún fún wọn lówó lóṣooṣù. Ah, nísàlẹ̀ lọ́dọ̀ wa, free education tá à ń pariwo ẹ kò free báyìí. Tá bá yín pé free education, typical free education nìyẹn. Kò sí nǹkan kan tí ọmọ school ń fowó rà, yóò sì tún gbowó oṣù. So bí local government ẹ bá ṣe jìnnà sí oko tó ti wá àti kinní tó ti wá ní mileage owó ẹ̀. Ọmọ tó ń gbé Kano Municipal, owó ẹ̀ ò tó yìí tó ń gbé Kazaure. Èmi ni mo voucher wà wájú mi. Ọmọ kọ̀ọ̀kan ní bá ti ń porúkọ wọn, number one, number two, bó ṣe wà ń register, bó ṣe kọ́ kalẹ̀, wọ́n máa gbowó wọn, yóò sì máa sign síwájú. So mo wá rí differences láàrin pé ìyàtọ̀ pé níbẹ̀ wọ́n ń practicalize nǹkan tí wọ́n ń wí, èyí táwa ń wí nísàlẹ̀ ń bí, ẹnu lásán la fi ń wí. Each student tó bá tún wá gain admission sí university, local government tiẹ̀ yóò san bursary allowance ẹ̀, state yóò san bursary allowance, federal ó tún wá san bursary allowance. Bẹ́ẹ̀ ni. Èyí tí mo witness, kì í ṣe pé witness, mo bá a lò, mo bá a rẹ́ lópin ìgbà tí mo fi ṣiṣẹ́ under ministry government, under government mo ti ṣiṣẹ́. So níbí báyìí, níjọ́ mo wọ secondary school, mo mọ owó tí wọ́n ń san, ní sanwó òwe, á sanwó ẹ̀ lóò níjọ́ náà kò tiẹ̀ sí under government, missionary school, mission school ni. So Nàìjíríà ìkan náà lájọ wà. Ìyẹn ni ó jẹ́ ká bíra wa léèrè pé ok, nígbà tá a ní gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà bàjẹ́, ẹ wo títì kálukú. Ibi tí mo fẹ́ fàyọ nìyẹn. Ọba bọ́ta títì nísìn, ṣé Yorùbá nation, Odùduwà nation ọ̀hún, níbi tí law ti wà abiding, làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú títì wa pẹ̀lú àwọn móòlù ẹ̀, kẹ̀kẹ́ mẹ́ríwá àti kínní, èwo ló wà law abiding nínú wọn? Ṣé àwọn Haúsá àti Fúlàní ná ní ká má wà law abiding bí?
So Kánò tí mo mú lẹ́xámpù yìí, láàárọ̀ lójoojúmọ́ mo wá padà wá experience, mo wá rí wọ́n ń gun machine, wọ́n ń gun Vespa nígbà náà, Honda, Suzuki. Àwọn tó bá lọ kódà náà, àwọn student mi, àwọn tó ń gbé machine Suzuki wá, ẹni tó kódà ẹni tó ń gbé mọ́tò wá, student ni. Wọ́n bá rí mi tí a bá jáde báyìí, tí wọ́n bá pàdé mi lójú, kálukú bá tí wọ́n ta mọ́ kínní ni wọ́n kàn yín akramakallahu, wọ́n lọ nínú mọ́tò wọn, ẹsẹ̀ lèmi fi ń rìn. So lórí machine yẹn, wọ́n follow traffic law dójú ẹ̀. Iná máa tàn báyìí, wọ́n máa dúró ni. Ẹ sọ fún mi, lẹ́kọ̀ọ́ yìí, iná wo ló ń tàn tọ́kadà ń dúró, tí márúwá ń dúró, táwọn kórópè ní ń dúró, tí wọ́n ń follow traffic law sí? Ṣé nation tá a fẹ́ lọ dálẹ̀ nìyẹn?
Ṣé nation tá a fẹ́ lọ dálẹ̀ nìyẹn?
Ta ni ò jẹ́ ó work?
Ta ni òjò ṣiṣẹ́?
Láwọn kìnní bá débi, gbogbo àwọn tó ń ṣọ̀kadà yẹn, wọ́n wá láti north ni wọ́n ṣe kìnní, bọ́n ṣe bá wa tá à ń lò ó ni. Bọ́n ṣe bá wa tá à ń lò ó ni wọ́n ṣe ń lò ó bẹ́ẹ̀. Wọ́n ẹ̀ bí ẹnìkan rí ní Benin Republic ń bẹ̀. Kó tayọ òfin ọlọ́pàá, ọlọ́pàá ò ní kúrò lójú kan, yóò dúró báyìí ní fèrè ló fún fó wọn bíire kó má dúró. Oní mọ́tòsáìkù wọn tó ń kun ẹ̀yìn ọ̀kadà wọn ní kinní kan, gbogbo ẹ̀, traffic light yóò dúró, yóò tàn red báyìí, gbogbo wọn ò dúró ni, kò sí èyí tó máa jáná. But níbí, ẹ jẹ́ kí traffic light, kódà kí traffic warder kó dá gbogbo mọ́tò dúró báyìí, tẹ́ ẹ bá ṣọ́ra, ẹ gbá ọlọ́kadà míì tó yóò kàn sáré kọjá ní tó ṣe tí ò ní obey traffic. Ọlọ́pàá tó dẹ̀ wà ń bẹ̀ rí, kí ló ṣe fún un? LASTMA tó wà ń bẹ̀ ń rí, kí ni wọ́n ṣe fún un? Ibi tán bá ní kán má dúró, ibẹ̀ náà máa lọ dúró rẹpẹtẹ, wọ́n á kọ́ sí traffic. Ṣé nǹkan tá a fẹ́ gbé kúrò níbí yẹn, ṣé gbà yẹn la bá kúrò la ṣẹ̀ṣẹ̀ fẹ́ tún un ṣe? Kí ló ṣe tá àjẹ́ ó ṣe ń bì? Sọ̀tà ló ń da lọ́ọ̀rú? Ta ni ò abide pẹ̀lú law? Náà ẹ sọ fún mi. Ààrẹ ní bá a sọ tọrọ. So àwọn òótọ́rọ̀ ṣe ni wọ́n á sọ, òun ló wá ń ta ẹlòmíì, ní wọ́n wá ń dun ẹlòmíì lọ́wọ́ pé kí n kúrò lórí ẹ̀, kí n ṣe so kí n má sọ ọmọ.
يا
Ọlọ́run ti sọ pé kò sí bí Haúsá bá sọ pé òun lóore ju Yorùbá lọ, tó dẹ̀ jẹ́ Mùsùlùmí, ajá pé Islam ò ṣiṣẹ́ lára ẹ̀. Ẹni Yorùbá náà ò lè sọ yí pé òun lóore ju ìran míì lọ. Ọlọ́run ò wí bẹ́ẹ̀. Alukurani ti wá ní tó ń sọ, tẹ̀fsírì mò ń tú fún yín yẹn. So Ọlọ́run ò sọ bẹ́ẹ̀, ó lè sọ bẹ́ẹ̀ wípé ìran yóò da kíní kan.
من ذكر وأنثى.
Àwa Yorùbá tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àmọ́ tábà ti ráwọn mọ́là lẹ́kọ̀ọ́ ń bì kíní kan wá ní àwọn ọmọ eléwúrẹ́. Orúkọ tá àti ẹ̀gbọ́njú bá tí a máa ń pè wọ́n nù ní ọmọ eléwúrẹ́. Mo bá nù wọn ṣe kíláàsì rí. Àwọn ọmọ eléwúrẹ́, ọmọ alágùntàn, wípé kí léwúrẹ́ máa ń jẹ, á ní kókó kókó lẹ́yìn. So àwọn náà sì jẹ́yìn ni. So a máa ń fi ṣàwàdà bẹ́ẹ̀ náà, máa kálukú máa ń sọ ókè ọmọ eléwúrẹ́ kan. Àwọn náà wọ́n rí pé bèrè bè banza. So wọ́n rí pé bèrè bè gbogbo, wọ́n rí pé bèrè bè àwa Yorùbá ni wọ́n ń pè ń bèrè bè ní bèrè bè banza. So bèrè bè tí ò jámọ́ kankan. So gbogbo nǹkan wọn ni Wala talmizu wala talbazu bil wala talmizu anfusakum wala tanabazu bil alqab bisal ismul fusuq ba'da al iman.
يا أيها الذين آمنوا لا يسخر قوم من قوم.
Ọlọ́run ní la yaskhar qawmun min qawmin, kí ìjọ kan, ìran kan kó má fi ìran kan ṣe yẹ̀yẹ́.
عسى أن يكونوا خيرا منهم.
Ó rọrùn, ó lè já sí wípé àwọn tẹ fi ń ṣe yẹ̀yẹ́ yẹn lóore jù yín lọ.
ولا نساء من نساء.
Bẹ́ẹ̀ náà ni kóbìnrin má fobìnrin míì ẹgbẹ́ míì ṣe yẹ̀yẹ́.
عسى أن يكن خيرا منهن.
Ó rọrùn káwọn èèyàn nì náà kí wọ́n lóore ju àwọn tó ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ lọ.
ولا تلمزوا أنفسكم.
Ẹ má ṣe ṣùtì ètè síra yín.
ولا تنابزوا بالألقاب.
Ẹ sì má fúnra yín láwọn nickname tí ò bọ́ sí, tí ò da.
بئس الاسم الفسوق بعد الإيمان.
Ṣí ọ àwọn orúkọ tẹ́ ń fúnra yín ní lẹ́yìn ìgbà tẹ́ ti ní mẹ́ẹ̀nì tán. Tẹ́ ti jẹ́ mùmínì.
ومن لم يتب فأولئك هم الظالمون.
Ẹni tí ò bá wá túbá fa ulaika humu zalimun, alábòsí làwọn wọn ni. Sọ̀kà máa kó sínú alábòsí làwọn èyí tá à ń bára wa sọ yìí, tá a sì ṣera létí inú Ramadana yìí, òun ni yóò máa jẹ́ dùrúsù Ramadaniya. Nípa bẹ́ẹ̀, ọlọ́mọ ká kúnú alábòsí, má jẹ́ àhùwà alábòsí, má sì kà wá síbẹ̀, má ṣírò wa máa alábòsí. Ọlá al-Qur'an. Subhanallah.